Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ṣé ẹ sì mọ̀ pé tí Wùmí bá lọ ṣe autopsy báyìí yẹn, autopsy tí Wùmí ó ṣe síta yóò lọ ṣe, yóò lọ jẹ́ ìkankan náà pẹ̀lú ti èyí
Mo ń bọ̀. Ọlápẹ jẹ́ ń yọra mi kó mẹ́. Mo ń bọ̀. Ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ kínní náà. Ara àwọn fans mi ló inbox mi. Ẹ máa gbọ́.
Ẹ káàárọ̀ ọ̀gá láti ẹ̀kọ́ ojúmọ́. Báwo lẹ jí sí? Ṣe jí dáadáa? Family nǹkan, ṣàlàáfíà ní family? Àwọn ọmọ ń kọ́?
Ẹ bá mi share kínní. Ah no, ẹ ní láti share, ẹ mọ̀. No, ẹ ní láti share kínní. Ẹ jẹ́ kọ́kọ́ share náà. Ẹ mọ̀ pé new page ni a máa jà lórí ọ̀rọ̀ sharing àti power tap yìí àti power tap. Mi ò bá yín jà lórí gift, mi ò bá yín jà lórí gift. Tẹ́ bá fún mi gift, ẹ má worry, but kẹ́ ẹ má bá wa power tap, kẹ́ ẹ má bá wa share, kẹ́ ẹ má power tap yẹn kò ó ṣe pàtàkì. Àánú mi ò bá yín jà lórí gift o. Ẹ bá má fún mi gift, mo wà okay, but power tap, power tap ó ṣe pàtàkì o. Ó yẹ bá mi share, share kíníkì, ẹ share. 10 people should share this show to 10 people.
Mr. Lati, ẹ kú gbádùn o. Mr. Lati, ẹ kú gbádùn.
Acupuncture bó ní jàre, brother mi.
Dédé àsìkò yìí.
Láti ẹ gbáyọ̀ mi sókè, ẹ gbáyọ̀ mi sókè.
Ẹ power tap, ẹ ní láti power tap. Ẹ yẹ kẹ́ bá mi share, ẹ share, ẹ share, ẹ share, ẹ share. Ẹ jẹ́ n sáré, ẹ jẹ́ sáré play kìíní kí n sáré.
Ọlọ́run ní dá wa dá bùkátà wa. Justice náà wá yìí, Ọlọ́run ó fi lé wa lọ́wọ́ lágbára Ọlọ́run.
500.
Wọ́n ní Wùmí fẹ́ ṣe autopsy tiẹ̀.
Too small.
Wọ́n ní Wùmí fẹ́ ṣe autopsy.
5,000 mo pè o. Àbọ̀dọ̀ ọláṣẹ fẹ́ support ní ẹ lè support wa.
Tí Wùmí bá lọ ṣe autopsy báyìí yẹn, autopsy tí Wùmí ó ṣe síta yóò lọ ṣe, yóò lọ jẹ́ ìkankan náà pẹ̀lú ti èyí tí inconclusive táwọn olórí ibú ọlọ́pàá kan gbé bọ́ta.
Àwọn fans mi kú tọnu ni o.
Lọ ṣe autopsy, nǹkan tí ó lọ ṣe náà nìyẹn. Tí ò tí bàbá bá wá yàtọ̀ tọ́ni mọ̀ wípé ibi tí bàbá ti ṣe tiẹ̀ ṣe náà pa Mohbad, kì í ṣe ikú lásán ni Mohbad kú. Ṣé ẹ mọ̀ pé wọ́n á wá sọ, wọ́n á ní báwo ni tí bàbá ṣe lè yàtọ̀, pé result mẹ́ta ló wà ńlẹ̀, méjì ló jẹ́ kankan náà, méjì ló ṣe méjì jẹ́ kankan Tó yé mi lọ́rọ̀ tí mò ń sọ báyìí pé báwo ni ti bàbá ṣe dá yàtọ̀?
Ẹ ó dọ̀, mò ń bọ̀, ẹ jẹ́ n play kíní jẹ.
Tí ẹ rí mọ̀ pé olórí burúkú ọmọ ni Wùmí yẹn báyẹn, olórí burúkú ọmọ ni, àbí ìpabẹ́ ọmọ ìyá wọn. Kàrímọ́ ń dáwó fún ní platform ẹni, ó ń dáwó fún ní platform ẹni láti jẹta. Bó ti ń dáwó fún nìyẹn tí ó fi ṣe autopsy fọ́kọ ẹ̀. Olórí ibú orówó san fún àwọn plug tó ń tako justice for Mohbad bọ̀, kò rí 1 million, 1 million tí ó fi ṣe autopsy fọ́kọ ẹ̀, kò rí san. Kò rí 1 million yẹn lọ́wọ́ ara ẹ̀ o, pẹ̀lú owó tán gather fún lórí ikú Mohbad. Wọ́n tún lọ ń tọrọ owó káàkiri ni o. Wọ́n ń dáwó fún ni òun náà ti di bambiala sórí kíní social media báyìí o. Wọ́n ń dáwó fún ni tí ó fi ṣe autopsy Mohbad o. So kẹ́ ẹ ṣàlàyé fún bàbá pé ṣé bàbá fẹ́ gbà fún náà ni kó lọ.
Ẹ ti gbọ́, ẹ̀yin lẹ́tẹ̀ béèrè pé ń bo mo ti gbọ́. Ẹ̀hẹ́n. Ẹ mọ̀ pé mi máa ń work with evidence. Bí n ṣe gbọ́ gangan nìyẹn o. Mo wá wò pé ó yá, why not?
Ṣé ẹ rí, tí Wùmí bá fẹ́ ṣe autopsy, kó lọ bá bàbá kan jọ ṣe autopsy papọ̀. Ṣe bí bàbá ló lọ́mọ? Ṣe bí bàbá ló sọ pé wọ́n jọjọ pé wọ́n wá dọ̀bálẹ̀ lọ́dọ̀ àwọn? So bàbá ò gbọ́dọ̀ gbà kí Wùmí lọ dá gé anything lára Mohbad.
Mi lọ dá gé anything lára Mohbad.
Bàbá ò gbọ́dọ̀ gbà, except bàbá nìkan ló lè lọ ṣe autopsy ọmọ yẹn. Tí Wùmí bá dẹ̀ fẹ́ ṣe, kó lọ bá bàbá, kó máa lọ bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀, kó lọ join ní wọn. Tí ò bá ti lè ṣe yẹn, kó lọ ṣe autopsy ẹ̀yìn Èṣùjùmọ̀kẹ́. Èṣùjùmọ̀kẹ́ náà ní ìdí autopsy nínú fibroid yẹn, ikú ẹ̀.
Kí bàbá kọ́kọ́ gbé òkú kúrò ní kí àwọn ìjọba kọ́kọ́ lọ gbé sí private tọ̀dọ̀ tàwọn. Àwọn ìjọba máa gba àwọn ìdìbò yẹn láti jẹ́ kó lọ gé. Tí bàbá ò bá jẹ́ kó lọ, àwọn ìjọba ń support Wùmí.
Bóyá kí bàbá lọ gbé nǹkan ẹ̀, kí bàbá lọ gbé ọmọ ẹ̀, wọ́n ṣàtì ní kó lọ ró o. Wọn ò gbọ́dọ̀ gbà kí Wùmí lọ síbi bẹ̀ kó lọ fọwọ́ kan ọmọ yẹn o.
Ọmọ Ìyẹn ọmọ tí wọ́n ń wá bọ́n ṣe fẹ́ bury nìyẹn o.
Tí Wùmí ò bá ṣe DNA.
Ọmọ tó ń wá bọ́n ṣe fẹ́ bury as soon as.
Wọ́n ò gbọ́dọ̀ gbà o.
Nǹkan tí mo rí bẹ̀ yẹn is that wọ́n ti ewé ti sun oko. Ṣé ti yé yín?
Ẹ káàárọ̀ sà.
Ewé ti sun oko.
Mute náà, Ayọ̀mí, wọ́n ń sọ̀rọ̀ lọ, mute náà.
Bọ̀bọ́ yẹn ò gbà mọ́. Ṣó ti yé yín? So another way of Wọ́n ṣe máa cut part ní ara ẹ̀ tí wọ́n á tún fi lọ tún dè again. Nǹkan tí wọ́n fẹ́.
Ẹ fẹ́ jẹ́ ká fura òkè autopsy ni Wùnmí fẹ́ ṣe. Ó fẹ́ lọ gé body ni o, ó fẹ́ lọ gé eegun ni, ó fẹ́ lọ gé.
Wọ́n fẹ́ tún dè. Ṣé mọ̀ pé wọ́n ti dè tẹ́lẹ̀? Wọ́n ti dè ọmọ yẹn tẹ́lẹ̀, but ó ti já.
Ọdún kan lè.
Understand? Now, bí wọ́n ṣe máa tún get anything, wọ́n máa tún anything tán bá ṣàtì rí lára ẹ̀, ìyẹn náà tún ti fẹ́ fi ṣiṣẹ́ ń sìn. Bàbá ò gbọ́dọ̀ gbà. Má ṣe ẹ ti ṣe autopsy títí yín pẹ̀lú ìjọba, ẹjọ́ mọ̀ ń bẹ̀. Èmi ni mo lọ́mọ, èmi ni mo fẹ́ ṣe nǹkan mi. Ẹ ti gbé result yín wá, result yín ò tẹ́ mi lọ́rùn, mo fẹ́ proof result yín ni. O kò nídìí láti tún ṣe mọ́ ni bàbá máa sọ fún. Bàbá ò gbọ́dọ̀ gbà. Wọ́n fẹ́ gé part mọ́lẹ̀ láti tún tún ọmọ yẹn dè kó má bàa jà. Ó dẹ̀ máa jà.
Níwọ̀n ìgbà tó yẹ pé kò ti
Ojoojúmọ́ là ń fi iná mọ́, ó máa jà. Wọn bí wọn èyí tó máa kú òjijì inú wọn kó máa pack ẹrù ẹ̀ lẹ̀.
All right.
Mo ti sọ̀rọ̀.
All right, ó yá, Bàdá Kúnlé.
Ó ti agree pẹ̀lú result táwọn ìjìgbà àwọn government gbé wá, kò tako. Ó agree lórí result yẹn, tó dẹ̀ tó lọ fi result yẹn tako bàbá Mohbad lórí Instagram. Ó ti accept result yẹn pé yes, òun accept result yẹn, kò lẹ́tọ̀ọ́ àti ṣe kankan mímọ́, torí ti àtàkùn ó agree pẹ̀lú result yẹn, tó yẹ kó tako result yẹn, bàbá ṣe tako láti lẹ̀ lọ́pọ̀ náà fẹ́ẹ́ tọ̀dọ̀ tiẹ̀. Ó ti agree pẹ̀lú ẹ̀ pé result government gbé wá yẹn o, yes, kò sí nǹkan tó pa ọmọ yẹn.
Ẹ̀dọ́nà, kí ni tiẹ̀ ní? Kí ni ti tiẹ̀? Ṣèbí wọ́n ní kó sọ nǹkan tó pa Mohbad, èwo làbọ̀rọ̀ máa ṣe autopsy? Ó ṣe jẹ́ gbà táwa náà fẹ́ ṣe autopsy, lòun náà fẹ́ ṣe autopsy, ikú òjijì máa pa Wùnmí.
Kí bàbá tó bá yẹ pé bàbá ti ní, tí bàbá ti lẹ́tọ̀ọ́,
Òun ló lọ sọ ìjẹ́ kán rí original autopsy.
tí bàbá bá níbi tó lè gbé Exactly, ibi tó lè tó bàbá ti lẹ́tọ̀ọ́ láti gbé òkú ọmọ yẹn, kó gbé, kó lọ gbé síbi tẹ́ pé private, tẹ́ pé wọ́n ní bọ́dọ̀ ní mọ́ tó bàbá yẹn gbé sí kó bá lè gbé kó lè kó yẹn, kó lọ gbé wá another state tó má lọ gbé sí, kó lọ embalm sí another state.
Bọ̀dá Kúnlé, mo fẹ́ béèrè kankan. Ṣèbí pẹ̀lú bí wọ́n ṣe ti fún wa ní autopsy tó ti grant autopsy tiwa ẹ̀, ṣèbí ìyẹn ti mí pé òkú ti wà lọ́dọ̀ wa nìyẹn, ọwọ́ wa lòkú wà, àbí?
Yes, exactly.
Ṣé wọ́n ti submit òkú fún bàbá padà nìyẹn?
Bàbá wọ́n ti lọ sọ, bàbá ó ti wà ní.
Ìyẹn mí pé ìjọba ti yọwọ́ títí wọn kúrò níbẹ̀ ni, àbí?
Àwọn sì dọ́dọ́ tí wọ́n náà kò sí ọ̀tọ́ fẹ́ ṣe mọ́, àwọn oníkan tó fẹ́ ṣe lórí ẹ̀mọ́ náà, wọ́n sọ pé àwọn ti.
So àwọn ìjọba ò ní right lórí òkú mọ́, àbí bẹ́ẹ̀ kọ́?
Bàbá ló ní àjò wípé wọ́n fẹ́ lọ gbókùtẹ́ ní kó fẹ́ lọ sí tọ́dọ̀ tiẹ̀, àti táwọn bá tó fẹ́ ṣe màgòmágó fún bàbá yẹn pé torí nǹkan mi tó lè fẹ́ jáde lẹ́yìn, kí wọ́n fẹ́ gbé fún lórí àpò.
Ìjọba yìí ní right lórí òkú.
Òun náà mú sọ bàbá ìjọba sì ní àjò ní òkú, bàbá fẹ́ gbé kù torí ó mọ̀ pé ẹni tí ló lè tẹ̀yìn ẹ̀ jáde.
Pé ìjọba mọ̀ pé ìjọba ló fún wọn ní ìlú àtẹ̀kù kíkọ́ lọ ṣe wọn tó bá wá gbòkú àwọn ló fún wọn tó ibùdó bàtà bá fẹ́ kú kan bẹ̀.
Ẹ pa tap kínní, ẹjọ́, ẹ bá ń pa tap, ẹ pa tap, ẹjọ́, ẹ bá ń ṣí àkínní.
Ìjọba máa wà ń bẹ̀.
Kọ́sà má jẹ́ kí Wùmí, kí bàbá yẹn má fi kọ́ má yẹ kí Wùmí lọ kó wà ní ìkí abẹ́yẹ mọ́, kọ́ má yẹ kó débi pé ọmọ ọdún kan ti fẹ́ pé tó wàhálà ti fẹ́ dé bá wọn, àkúfà ti fẹ́ bẹ̀rẹ̀ sí àkúfà àjà. Èmi tẹ̀ máa láìka àkúfà yẹn, àkúfà yẹn ló dáa jù. Àkúfà yẹn ní kó tiẹ̀ ló dáa. Kò nídìí kọ́ má tẹ̀ mọ́ ọlọ́pàá mọ́, kọ́ má ràn lẹ̀ wọn, kọ́ jẹ́ kákúfà máa bẹ́ wọn lórí lọ ní àkúfà, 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 àkúfà àtàwọn tó ń support ẹ̀, àwọn group tó support wọn, àkúfà kó máa bẹ́ wọn lórí lọ street.
Ó ṣàfi ẹ̀mí wèrè, torí ó dá mi lójú pé wèrè wọ́n máa bẹ̀rẹ̀ sí ní ya wèrè ní September 11th. Ẹ lọ kọ date ní sílẹ̀. Wọn ò lè du wèrè yẹn, wọn kì í bó ní wíńdùwín ẹ̀, wọn kì í bó nùgbẹ́dùgbẹ́ ẹ̀. Àti on the 11th báyìí máa máa rí wọn. Ọlọ́run aláàánú gbọ́, wọ́n máa máa ya wèrè lẹ́yọ̀ kọ̀ọ̀kan gbogbo. Àtẹni tó mọ̀ ń pa ẹ o, àtẹni tó pa á o, àtàwọn tó tún ń dìnà justice o, tán pọ́nmọ́ yẹn, wàláì. Bírú jókòó tádé yẹn ń sìn báyìí, wèrè ẹ̀ ò tiẹ̀ ní lóǹkà, ó máa máa sun mọ́ wèrè ní títí ẹ̀. Ẹ̀yẹn lọ kọ date ní sílẹ̀.
All right.
Èmi fẹ́ lórun irun, èmi fẹ́ lórun wèrè tó bá fresh o. Ẹ jẹ́ mọ èmi ní ìdí irun wèrè tó bá fresh.
All right. Deborah. Then acupuncture. Acupuncture.
Mr. Lati, bí ẹ bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, ṣe mọ̀ pé nǹkan tó ń control àti sọ lẹ́ẹ̀kan ni pé concerning the body bọ́bọ̀ yẹn, Àìsàn mọ̀ pé ìjọba náà ló tó lórí authorize wọn pé kán lọ mú, so àwọn á tẹ̀lé wọn lọ under their supervision ló máa fi mú nǹkan tó fẹ́ mú lára ẹ̀. So ọ̀dọ̀ wọn ló yìí wà until tí wọ́n bá ṣe, tó bá dé, tó bá decide pé okay, ẹ lè wá gbé nǹkan yín for now. But for now, ìjọba ló yìí under care, ìjọba ló yìí wà. Àwọn náà ló yìí máa monitor bọ́n ṣe máa lọ mú, bọ́n ṣe máa ṣe everything, gbogbo nǹkan tó mú lára ẹ̀, ìṣojú ìjọba, àwọn tó ń sún pé kán lọ represent wọn, àwọn náà ló yìí máa.
Ṣé wọ́n á wá jẹ́ kí Wùnmí kàn lọ take sample without court process, báwa ṣe process yẹ yìí?
No, ẹ mọ̀ pé tó bá fẹ́ ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, both party ló máa wà ń bẹ̀, kán lè wà ascertain pé ara Mohbad ló ti mú nǹkan tó fi lọ ṣe. Ó yẹ yín bẹ́ẹ̀ yẹn, both party ló gbọ́dọ̀ wà ń bẹ̀. So táwọn náà bá lè sọ pé àwọn fẹ́ ṣe, mo mọ̀ pé nǹkan tó sọ pé wọ́n fẹ́ ṣe náà, nǹkan tó fẹ́ ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n kàn fẹ́ ṣe kán lè kán ṣe arrange yẹn. That's how I'm talking about Wunmi side. Kán lè ṣe arrange yẹn, tí arrange yẹn lórí kó lè tally mọ́ nǹkan tí àwọn ìjọba rí. Ó yẹ yín.
Now, ṣé case MNS yẹn ó ti parí nìyẹn?
No, ẹ mọ̀ pé àwọn ìjọ, àwọn tó bá wà ní side ẹ̀, àwọn bí ọkùnrin mú ìwà yẹn, àwọn ẹ̀ ló máa take over àdí yẹn, ló máa mọ bó ṣe máa rí.
Ah, ọ̀gá o, case yìí, àwọn tó lọ handle case, tá a bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí ẹ wò ní ìsìn, ṣó dáa kí n máa béèrè update online? Kí ni wọ́n fẹ́ ṣe pẹ̀lú àwọn MNS yẹn? Ayọ̀mí.
Ẹ káàsán.
Gbà ó.
Àkó mo ṣẹ̀ṣẹ̀ jókòó síbi tí mo ti ń gbọ́rọ̀ dáadáa báyìí ni. Kí náà bàdà láti ẹ má bínú, kí náà sọ pé òun sọ pé òun fẹ́ ṣe pẹ̀lú Mohbad?
Ó fẹ́ ṣe autopsy.
Autopsy tẹran àbí ti ajá? Ṣé Wùnmí ò sẹ́wọ̀n? Kí lóde tí ò ṣe autopsy yẹn láti jọjọ yìí? Ó ṣe tó àsìkò tó jẹ́ pọ́n tó pọ́n fẹ́ ṣe autopsy ti bàbá Mohbad ló lóun fẹ́ ṣe.
Ó ṣàfẹ́ máa ká, ó fẹ́ máa kanta gbogbo nǹkan tá a bá ti ṣe ni. Olórí burúkú ni.
Olórí burúkú lọmọ yẹn. Wọ́n ní kò ṣe DNA test, ó ṣe yẹn. Ó fi DNA test ló ń ṣe autopsy. Kí ló pẹ́ pẹ̀lú autopsy Mohbad?
Àbí wọ́n ní kó ṣe DNA test, kò ṣe DNA test, autopsy ló tún gbájúmọ́.
Kí ni tiẹ̀ pẹ̀lú autopsy? Ọ̀gbẹ́ni Wùnmí, DNA test la béèrè lọ́wọ́ ẹ̀. Kí bàbá Mohbad má gbà fún o, kí bàbá má gbà fún, kò tiẹ̀ gbọ́dọ̀ débi tí body Mohbad wà rárá. Ó ti níṣẹ́ burúkú kan tó fẹ́ ṣe sára ọmọ yẹn nìyẹn. Ìkà ní Wùnmí. Ó ti tún níṣẹ́ burúkú kan tó fẹ́ ṣe tó wà tí ìyá èṣù Jùmọ̀kẹ́ olójújú dúdú bí ojú ológbò oko tó lọ gbé rẹ̀ sí Amẹ́ríkà tí ó wálé, tó fọmọ 24 years sójú ogun. Ó ti ní kà tó fẹ́ ṣe àbóyá kan tí babaláwo ẹ sọ fún ni. Ó tètè padà lọ jẹ gbogbo kó lọ gba refund ẹ̀. Oògùn tó ṣe kò mú anybody. Bàbá ò gbọ́dọ̀ gbà, bàbá ò gbọ́dọ̀ gbà fún Wùnmí pé kó lọ ṣe autopsy wèrè kan débi kó lọ bu ẹran ara Mohbad. Ó pààyàn tán, ó tún fẹ́ máa bu ẹran rẹ̀. Ẹ̀yin mọ̀ bóyá ẹran rẹ̀ tó fẹ́ bu ọ́ lọ fẹ́ bu ọṣẹ fún Wùnmí ni kó fi wẹ̀ kí kọ̀ọ̀kan má ṣe títí tí wọ́n bá sin Mohbad. Ṣé ẹ̀yin mọ̀ kọ́ má gbà fún Wùnmí? Olórí burúkú lọmọ yẹn. Ọmọ òṣì ní, ọmọ òfò ni, ọmọ òfò ni. Kò ní autopsy kan. Ó ṣe wá jẹ́gbà tó sọ pé kí bàbá ṣe autopsy tiẹ̀ ni Wùnmí ṣẹ̀ṣẹ̀ ronú pé òun fẹ́ ṣe. Wùnmí ó ti ń ṣí èrè, ọpọlọ ẹ ti dóòtà, ọpọlọ ẹ ti
Ẹ̀yin gifter mi dà? Ẹ fún wa ní gift náà, ẹ fún wa ní gift. Ó yá, gifter.
DNA test, DNA test náà béèrè lọ́wọ́ ẹni anybody. Ah, need autopsy ẹ. DNA test jọ̀rọ̀ Liam alias Dada tó gbé sọ́wọ́ la fẹ́ lọ ṣe DNA test.
Ẹ̀yin gifter mi dà?
Autopsy ẹ. Ṣé o ti gbọ́? Ó máa gbọ́ sétí ẹ̀ kétí ẹ̀ máa rọ́ kẹ́líkẹ́lí.
Thank you, Kíkẹ́ lọ́mọ.
Olè òwògó ló Dẹ̀bìtà yàtí.
Princess.
Ó ti rí pé gbogbo nǹkan ti bọ́ fún fún wọn mọ́ àtọwọ́ Tíìmù tó ń gbé kiri kò sẹ́ni tì fún wọn mọ́, gbogbo nǹkan ti tán fún wọn.
Ìyá ni wúrà. Thank you, jàre.
Wọ́n dẹ̀ ti pé September ti dé tọ́ tọ́mọ ẹ̀ bá dẹ̀ ti pọ́dún kan nínú yìnyín tó wà yẹn. Èyí tó máa sínwín nínú yín máa sínwín, èyí tó máa ya wèrè máa ya wèrè, èyí tó máa bugi jẹ́ máa bugi jẹ́, èyí tó máa lórí tọ́mílábù, èyí tó máa já sínú omi òkun yẹn gbòò, èyí tó máa létí òkun tó kún máa gbé lọ dànù fún wọn ní rí òkú ẹ̀ mọ́, èyí tó máa jẹ́ jálajàla nínú yín ó pọ̀.
Kíkẹ́ lọ́mọ.
Wọ́n á sunkún nínú ilé gbogbo yín, kì í ṣe kékeré ní ọdún tá a wà yìí. Àwọn ọ̀kà, àwọn ọ̀kà burúkú.
Kíkẹ́ lọ́mọ.
Ẹ bá san mọ́dà láti.
All right.
Jẹ́ owó okùn tó fẹ́ fi pokùnso ló ń dá fún, bóyá owó tó fẹ́ fi pokùnso àbí owó tó fẹ́ fi po sìmẹ́ǹtì mu òun náà ń dá fún yẹn.
Mo kí gbogbo lé o.
All right.
Mo kí gbogbo.
Owó fún ni owó kí ló ń dá fún wèrè.
Panelist. Mo dẹ̀ kí gbogbo àwọn commentator gbọ́dọ̀ láti báwo lára yín.
Mo ti ń fi better, mo ti ń bounce back.
Ṣe ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣe.
Ṣé rí tí ṣé olórí kò tiẹ̀ mọ, ẹ má yẹ kí n sọ pé ṣé olórí burúkú ni Wùmí, olórí burúkú ni Wùmí already. Ṣebí olórí burúkú Wùmí yẹn, ṣe bó sọ pé òun ò fẹ́ kí wọ́n gé ara Mohbad mọ́, ipe kí wọ́n yànda ẹ̀ fún un kóun lọ sí, àbí ṣó ti gbàgbé nǹkan tó ń sọ ní inquest, last inquest ni?
Kí ló wí?
Olórí ẹ́.
Kí ló wí?
Ṣó ti gbàgbé nǹkan tó ń sọ tí Wùmí ti gbàgbé nǹkan tó sọ ní last inquest ni, wípé kí wọ́n máa gé ẹran ara Mohbad mọ́, pé kí wọ́n máa ṣe autopsy kankan mọ́, pé kí wọ́n yànda ẹ̀ kí wọ́n lọ sí, pé kí wọ́n jẹ́ kóun lọ sí, wípé kí wọ́n máa ṣe autopsy kankan mọ́, kí wọ́n máa gé ẹran ara Mohbad mọ́. Àbí kò àbó ti gbàgbé nǹkan tó wà tí ìyá jẹ́ ìyá Mohbad lọ sí kóòtù lọ sọ, lọ sí coroner inquest lọ sọ ní last time ni? Ṣé kò rántí mọ́ ni? Bọ́ ló ti wá fẹ́ rí ẹran kí bọ́ ló ti fẹ́ rí ẹran ara tó fẹ́ lọ fi ṣe autopsy? Ok, gbogbo ìgbà tí wọ́n ti jà fitafita pé kí wọ́n sin Mohbad kọ́dún kan tó pé, tá a ti sọ pé kò sáàyè, wípé kò sí nǹkan tó jọ.
Wọ́n tó wá fẹ́ bọ́, wọ́n fẹ́ bọ́nà bòmí yọ, wọ́n fẹ́ bọ́nà bòmí yọ.
Babaláwo ẹ̀ wá sọ fún pé the only option báyìí tó tún kù, ìgbà tó padà lọ bá babaláwo ẹ̀, babaláwo Wùmí tó wá sọ fún pé the only option tó kù báyìí ni pé sí ìsọ ti jẹ́ pé wọn ò ní sin Mohbad báyìí kọ́dún kan tó pé báyìí, wípé the only option tó kù báyìí ni pé kó lọ wọ̀nà láti gé ẹran ara Mohbad wá, ipò solution kan tó kù nìyẹn. So solution kan, babaláwo ẹ̀ ló sọ fún pé solution kan tó kù nìyẹn. Wùmí ò ní jèrè, olórí burúkú ni ẹ, Wùmí ò ní jèrè, ọmọ òfò, ọmọ jàtìjàtì. Á ní kò ṣe DNA, ó ṣe DNA, wọ́n sọ pé ó fẹ́ ṣe autopsy. Ṣé tí ẹ di ògbọ́n kan tí adájọ́ sọ fún ẹ ní inquest ni? Wọ́n ní kò sí nǹkan tó wà láàrin wa àti Mohbad, pé ìwọ àti Mohbad ò ní ipò ìwọ àti Mohbad, pé inconclusive ní wedding yẹn. Ó bímọ fún Mohbad náà, ó dẹ̀ ṣe wedding pẹ̀lú Mohbad. Ká ní pé ò tiẹ̀ bímọ fún Mohbad, ká ní pé o tún ṣe wedding, pé wedding yẹn báyìí pé conclusive ni, àbá tún sọ pé ẹ kó o ní ẹ̀tọ́ sí Mohbad. Olórí burúkú, ọmọ òfò. Nígbà yẹn ó sọ pé àtòkú àtàyẹ pé wọn ló ní, kò dẹ̀ ní yẹ. Olórí burúkú, ọmọ jàtijàti, ọmọ àbíkọ́, aṣẹ́wó, aṣẹ́wó òṣì, ọmọkọ́mọ, ọmọkọ́mọ, ọmọ kọ́tà, ọmọ ṣá, ọmọ koríko, ọmọ ìyà, ọmọ tí orí ìyá bí, tí orí ìyá tọ́, tí orí bí, tí orí bí tọ́. Mohbad ṣe ẹ́ lóore, ó dẹ̀ fi ó fi bí sóore fún ọmọ yẹn. Ọmọ yẹn gba ọmọ àlè tó bí, ó gbà, ó ṣe bẹ́ẹ̀ gba ọmọ àlè yẹn sí, ó pa ọmọ yẹn. Ta ló yẹ kó fìfẹ́ hàn sí Mohbad lẹ́yìn ìgbà tó gbóyún ọmọ àlè wá, tí Mohbad kọ̀ fáwọn ẹ̀gbọ́n ọmọ àlè ni, tí Mohbad dẹ̀ gbóyún ọmọ yẹn, tó gbóyún ọmọ àlè yẹn lọ́wọ́ ẹ̀? Ta ló yẹ kó fìfẹ́ hàn sí? Ta ló yẹ kó kẹ́? Ta ló yẹ kó protect ẹ bí ó ṣe wọ? Ìwọ yẹn gangan ló wá ṣe kú pa. Ìwọ yẹn gangan ló wá ṣe kú pa Mohbad. So wá rán ẹ scatter pé kí àṣírí ẹ má tú, pé kó má ya wèrè. Wùmí, kò sọ̀nà tó lè gbé gbà, ó máa ya wèrè sí Wùmí. Kò sí nǹkan tó máa ṣe, kò sí bí wàá ṣe ṣe, wàá ya wèrè, wàá ya wèrè lẹ́yìn ìgbà tí Mohbad bá ti pé ọdún 1. Kò sí bí wàá ṣe ṣe, kò sọ̀nà tí wàá gbé gbà. Nǹkan tó ṣe àfẹ́ sọ fún àwọn bàbá àtàwọn legal team, aforúkọ náà bẹ̀ wọ́n, lẹ́yìn ibi tó bá tún ti gé lára Mohbad, Wùmí ò gbọ́dọ̀ débẹ̀. Wùmí ò ní access sí Mohbad o. Kò sí nǹkan tó jẹ́, kò sí nǹkan tó wà láàrin Wùmí àti Mohbad o. Wùmí, Mohbad ò bá Wùmí ṣe court wedding. Court wedding tó wà àti engagement tó wà àti Wùmí ṣe, wọn ò register ní court o. Kò sí ní under government o. Inconclusive ni o. Government dẹ̀ ti confirm ẹ̀ pé inconclusive ní wedding. Kò dẹ̀ bímọ fún Mohbad.
Unascertained.
Ọmọ àlè ló wà lọ́wọ́ Wùmí tí Wùmí gbé dání.
Inconclusive and unascertained.
Study wedding.
Yes.
Study wedding.
So ọmọ àlè, inconclusive ní marriage ẹ pẹ̀lú Mohbad. Ọmọ àlè ló dẹ̀ wà lọ́wọ́ ẹ̀. So kò ní ẹ̀tọ́ sí Mohbad rárá àti rárá. Kò ní ẹ̀tọ́ sí anything Mohbad, pé ó pẹ́ fẹ́ máa claim pé ọkọ wọn kọ́ òun. Mohbad ò kì í ṣe ọkọ ẹ̀. Ká ní pé bóyá ó sọ pé, ká ní pé bí wedding ẹ̀ tiẹ̀ ṣe jẹ́ inconclusive yẹn, tó bá tún jẹ́ pé ọmọ ọkọ ló tún bí fún Mohbad, pé Mohbad pé ó tún bímọ fún Mohbad, ìbá tún dáa. But inconclusive ní marriage ẹ̀, then kò dẹ̀ tún bímọ fún Mohbad. So ó ta loose, kò ní access kankan, kò ní ẹ̀tọ́ kankan sí Mohbad rárá àti rárá. So gbogbo èyí tí wọ́n ló ń kọ ní Instagram pé òun Mrs Alọ́ba yẹn, kò ní yẹ. Olórí burúkú, ọmọ fún Mrs Alọ́ba. Mrs Alọ́ba wo? Àti ìmọ̀ bóyá Mrs Samilari ni ẹ, àti lè sọ Mrs nǹkan tó máa jẹ́, bóyá Mrs Bella ló máa jẹ́, àti mọ Mrs nǹkan tó máa jẹ́. Ìwọ́n gbọ́ fúnra ẹ, ò tí mọ bàbá wọn yẹn.
Mr. Debbie, Mrs. Jankariwo, Mrs. Jankariwo lórúkọ ẹ̀.
Olórí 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 burúkú, olórí olórí burúkú, olófẹ́ ṣe autopsy ọmọ àlè. Autopsy ìyá ẹ, àbí autopsy bàbá ẹ ló fẹ́ ṣe, àbí autopsy ọmọ tó bí ló fẹ́ ṣe? Olórí burúkú, olórí burúkú, olórí burúkú, ọmọkọmọ, kò ní yẹ. Wẹrẹ wẹrẹ yẹ wàá yà lá after tí Mohbad bá pé èyí yẹ tí wọn ò sí. Wẹrẹ tó fẹ́ yà yẹn, Wùmí, wàá yà, ò lè rọ́nà gbégbà. Wàá yà wẹrẹ yẹn by fire by force. Tún padà lọ́ba babaláwo ẹ̀kọ́ tún ti káàsì o. Tún padà lọ́ba pé ọ̀nà wo ni kó tún gbégbà o. Sọ fún pàṣírí ẹ̀ tún ti tú o. Sọ fún pé wọn ò jẹ́ kó orí Mohbad gé o. Sọ fún babaláwo ẹ pé àṣírí ti tú o. Babaláwo ẹ yẹn sì ó dàbẹ̀ ni kó máa bá ẹ̀yà wèrè torí tí ò bá jáwọ́ láti máa ṣiṣẹ́ fún ẹ.
Èmi máa káàsì ni.
Ó máa tó bá ẹ̀yà wèrè, ó máa tó bá ẹ̀yà wèrè. Ọkọ̀ òdebẹ̀ kan sọ fún ẹ pé babaláwo ẹ ti ṣe mí lọ sáfẹ́lẹ́ tàbí ìpò.
Èmi ti cast ẹ̀.
Wọ́n sọ pé ó ti ṣeré lọ Kàlábá làsí ìpó tí ó ti lọ̀rọ̀ alákejì nìyẹn. Tí ó bá ti ṣọ́ra ẹ̀, Mohbad máa lọ la igi mọ́ babaláwo ẹ̀yẹn lórí àti babaláwo àtàwọn àfáà yẹn tó ń kọ́ ẹ̀yẹn. Ó máa lọ la igi mọ́ wọn lórí tó ń ṣiṣẹ́ fún ẹ̀yẹn. Olórí olórí burúkú, ọmọkọ́mọ, kò ní yẹ ọmọ àlè.
Káàárọ̀ bàálà láti ẹ káàsán gbogbo.
Ní sùúrù jọ.
Kásán.
Kíkẹ́ lọmọ.
Báwo lára yín?
Mo wà pàjáre ìyá mi. Ṣé wàá pa? Ẹ ṣé gan.
Ẹ Wùmí káre o, DNA la ní kò ṣe.
Èwo l'autopsy?
Ó l'autopsy lòún fẹ́ ṣe. Ó rí pórí ẹ̀ ti burú, orí ẹ̀ ti bu. Èmi tí lépèlè máa gbé ẹṣẹ́ lọ́jà, àfi tó bá mọ̀ nípa kó tó pa Mohbad. Òun ló kó òun ní gbogbo sórí àwọn wèrè kan wà ní comment section tó ń sọ pé láti dé ìpè tá à ń ṣe kò ràn Wùnmí, kò ràn kankan. Ẹ̀yin náà máa bá gbanú èpè yẹn tó gbà tó tí wèrè yẹn bá dé, gẹ́gẹ́ bí God protection ṣe sọ, ẹ̀yin náà máa kónu wèrè yẹn. Yín méjèèjì tẹ wà ní comment section yẹn, orí gbogbo yín ti burú, orí yín ti burú bí eégún tó léwèrè. Ẹ Wùnmí, ìwọ ni mo bá lọ́rọ̀ jàre.
Jọ Kíkẹ́ lọmọ, kí lorúkọ onítàn, kí lorúkọ àwọn náà lórí comment section?
Àwọn méjì wèrè kan, ẹ máa rí tí mo kọ́ ẹ sísẹ́rì.
Kí ló tún jẹ́? Orúkọ wo ló tún jẹ́?
Pé wọ́n ti ṣí èrè.
Orúkọ wo ni wọ́n tún jẹ́ báyìí? Orúkọ wo ni Perry tún jẹ́ báyìí?
Sophisticated Perry. Sophisticated Perry.
Àwọn ò rí Perry sophisticated yẹn lárí.
Sophisticated.
Sophisticated.
Sophisticated Perry.
Sophisticated.
Well, if you call it, I'm okay with it. If it is you that call it that way, I'm okay with it. So continue, Kíkẹ́ lọmọ.
Sambru TV àti kejì, ẹ máa rí táwọn méjì jọ ń comment ara wọn bẹ́ẹ̀.
Okay, ẹ máa sọ̀rọ̀ lọ.
Méjèèjì máa tẹ̀lé, wọ́n máa tẹ̀lé Mohbad láìpẹ́ yìí àti Wùmí. Wùmí tiẹ̀ ti ń practice wèrè ẹlẹ̀, torí mo ti bá kọ́, mo ní kó lọ máa practice wèrè ẹlẹ̀, torí on the 11th/9/2024 wèrè máa ṣàgbákò ẹ, wèrè máa jam ẹ, kò tiẹ̀ sọ́ṣẹ́ tó lè fi wọ́. Mo dẹ̀ like ẹ̀, ó ti lọ ń practice wèrè yẹn, ó ti ya fọ́tò, ó ti ṣe apá bí eléyìí, bí apá ìgbà tí yẹn bá ṣẹ̀ṣẹ̀ fẹ́ já sọ́jà, ó ti ṣọwọ́ yẹn bí eléyìí, ó ti ń gbóra ẹ̀ ní mìíràn pé ṣé tóun bá ya wèrè bóun ṣe máa rí leléyìí. Ó tiẹ̀ ti lọ ń practice wèrè ẹ̀ sílẹ̀.
Ẹ jẹ́ kí God protect, jẹ́ kí Kíkẹ́ lọ́mọ parí ọ̀rọ̀ títí ẹ̀, òun ló ń sọ̀rọ̀. Ah, ọ̀rọ̀ máa ń gbé ẹnu gan o.
Ẹ Wùnmí yẹ kí ni kò lè yẹ wèrè ẹ o, ó máa padà ya wèrè yẹn gbẹ̀yìn ni. Ó máa àti gbogbo àwọn tó ń support ẹ, gbogbo wọn pátá látòkè délẹ̀, tí wọn bá ya wèrè, àwọn ọmọ wọn á bá wọn yà lágbọ́rọ̀ lọ́hùn. Àdàbí tó bá yẹ pé gbogbo yín ẹ mọ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ sọmọ yẹn ló kù bọ̀. Tó bá yẹ pé gbogbo yín mọ̀, tẹ̀dẹ̀ mọ̀, tẹ̀dẹ̀ wà nídìí ìbàjẹ́, gbogbo yín tẹ́ ẹ̀ bá jẹ́ àwọn ọmọdọ́mọ yín wọn á jẹ́nu ẹ̀ lágbọ́rọ̀ lọ́hùn. Ìyá Jùmọ̀kẹ́, ṣú Jùmọ̀kẹ́, ó fọmọ ẹ sílẹ̀ lójú ogun, ó jókòó sí Amẹ́ríkà, ó ń ṣe kí ló ń pè nání, ó ń ṣe nání káre o. Continue your nanny. Nígbà tí Wùnmí bá kú, àmọ́ bóyá a máa padà fòkú àbíwèrè, a máa fi ránṣẹ́ sí Yankee ni, a máa fi ránṣẹ́ síbẹ̀ fún ẹ. A wà wá sín síbẹ̀, àbí ìwọ náà dẹ̀ ló náà máa fòkú ẹ ránṣẹ́. Like mi ìmọ̀ nǹkan tó ń ṣọmọ Wùnmí, like ó kàn mess everything up. Like tó bá ṣe léyìí, tó bá tún dọ̀là, èmi ló máa gbé jáde. Ṣé olórí burúkú ni ẹni Wùnmí? Ṣó fẹ́ ṣòfò ni? Ṣó fẹ́ ṣòfò ni? Ṣé olórí burúkú ni ẹni? Ṣó fẹ́ ṣòfò ni?
Ọmọ òṣì.
Ojoojúmọ́ different, o kàn ń gbé jáde. Kí ló ń wí? Kí ló ń wí? Wọ́n ní kó lọ ṣe DNA, wèrè ló jọ. Kí n tiẹ̀? Kí ni ti tiẹ̀? Ó ṣe ṣe láti jọ yìí, ó ṣe wá jẹ́ nísì ló fẹ́ ṣe ti tiẹ̀ nígbà tó rí pọ́n ṣe. Ikú òjijì ló máa padà pa ẹ̀wùn mi. Ikú yẹn tó ń sá fún yìí, ó máa padà.
Bóyá ó rò péré làwa ń ṣe ibi tá a wà, bóyá ó rò péré là ń ṣe ni.
Ah, ah, mi láìbọ̀dọ̀ láti ọmọ yìí mi tiẹ̀ ṣọmọ yìí 24 years tó ń pọ̀ ọmọ yìí ní ṣá. Ọmọ yìí ṣe tí bá wò dáadáa, ọmọ yìí àti wá 50 years.
Kò yé mi gan mọ́. Kò yé mi gan mọ́ ibi tá a bá dé.
Pẹ̀lú burúkú tó ń ṣe yìí, ọmọ kékeré ààrẹ, àmọ́ àwọn ọmọ kékeré tó ti wà ní street láti kékeré, ọgbọ́n wọn kò tẹ́lẹ̀, ọgbọ́n ti tiẹ̀ yìí, àwọn ọgbọ́n eku, ọgbọ́n òṣè, ọgbọ́n òfò tí ò ní bẹ́ẹ̀ wáyé ń jọ mi. Aṣọ ẹ̀wọ̀n èmi sì ń tẹnu mo sì ń dúró díẹ̀. Ẹ̀wọ̀n yẹn wà láì wá ṣe, ó máa ṣẹ̀wọ̀n yẹn, wàá tún wá ya wèrè kún. Pẹ̀lú wèrè yẹn ló máa fi padà gbé ẹ lọ sẹ́wọ̀n tí wàá wà ní psychiatric.
Pẹ̀lú gbogbo orí burúkú tó ń ṣe àti gbogbo àwọn tó ń support ẹ, àwọn tẹ́mí à ń kọ, àwọn MFM, gbogbo wọn àti gbogbo yín ẹ máa padà sórí burúkú gbẹ̀yìn ni.
Ah, ah, àǹtí Kẹ́mi, ẹ má da ọkọ tèmi yẹn, mi fẹ́ gbọ́ onídìí pẹlẹbẹ. Ah, ìdí ẹ̀ ti pẹlẹbẹ jù, kí ló dé ẹ̀rẹ̀ dá ọkọ tèmi?
Dúró, dúró ní sùúrù, Chinese speak, ẹ jẹ́ kó parí ẹ̀.
Ó máa wà ókè tiẹ̀.
Ẹ follow page yìí, ẹ follow page yìí, ẹ follow page yìí, ẹ follow page yìí. Ẹ ní láti follow.
Kíkẹ́ lọmọ, girlfriend Veron ni.
Ah, má bínú, má bínú, má bínú bọ̀ èpè yẹn, má bínú o, bóyá tí bá ṣe pé yẹn máa padà ràn wọ́n náà, bóyá kò tètè yẹra o, toró máa ràn ẹ́, ó máa ràn ẹ́ o, bóyá ètè yẹra fún wọn, toró lórí burúkú bunch of nuisance ní gbogbo wọn. Àwọn olórí burúkú, àwọn máa ń ṣàǹfààní, àwọn máa ń ṣàǹfààní tó bá wí tó bẹ́ẹ̀ ni. Wèrè kan post láàárọ̀ yìí, kí ló ti ẹ̀ ń pè Mohbad discipline àbí kí ló ń pè mí mọ́ Mohbad tó discipline, tó sọ, ó ní òun gbọ́ ní platform kan pé wọ́n ní wọ́n fẹ́ kí ló lórí burúkú ẹ̀ tiẹ̀ kan náà, pé òun kàn fa àwọn justice for Josie, òun fi wọ́n rẹ́rìn pé wọ́n ní wọ́n fẹ́ fi autopsy tó fẹ́ ṣe fún Mohbad, pé wọ́n ní Wùnmí ń ṣá àti gba ẹ̀jẹ̀, gbogbo ẹ̀jẹ̀ lára Mohbad, pé wọ́n fẹ́ fi sára, wọ́n fẹ́ infuse ẹ̀ sára Liam so that tó bá ṣe DNA, ẹ̀jẹ̀ Mohbad. Like, ṣé irú àwọn ọ̀rọ̀ yẹn ṣó make sense, bọ̀dà Láti? Àwọn ọ̀rọ̀ òfò, àwọn ọ̀rọ̀ rádaràda, àwọn ọ̀rọ̀ rúrùn. Wọ́n ṣe máa gba ẹ̀jẹ̀ lára Mohbad? Ẹ̀jẹ̀ wo ló wà lára Mohbad mọ́ tí ó bá yẹ pé ó ní wọ́n ti burú? Ẹ̀jẹ̀ wo ló wà lára? Ṣé ẹni tó ti kú, ṣẹ́jẹ̀ wà lára ẹ̀? Ẹni tó ti kú, ṣẹ́jẹ̀? Wọ́n lọ fẹ́ gba ẹ̀jẹ̀, wọ́n fẹ́ gba ẹ̀jẹ̀, wọ́n fẹ́ fi sára Liam so that tó bá ṣe DNA, wọ́n á lè rí i pé ọmọ Mohbad ní. Gbogbo yẹn ti ṣorí burúkú papọ̀, orí burúkú ti dé bá yín, ẹ má padà ṣòfò gbẹ̀yìn ni. Gbogbo lórí black app yìí, a máa ta tán ni lẹ́yìn justice. Gbogbo yín mo mọ̀ yín lẹ́ẹ̀kan, gbogbo yín mò ń korúkọ yín sí diary. Ẹ ti ṣorí burúkú, gbogbo picture yín báyìí ni mò ń save. Àfi ìbá rí yín anywhere, anywhere tí bá ti rí yín báyìí, ikú pa yín, ikú pa yín. Tẹ́mi ojú báyìí lọ, bọ̀dà láti ẹ ṣe jàre, ẹ ṣe.
Ó yá, official olórí ẹbí, official olórí ẹbí, ó yẹ sọ̀rọ̀. Ok, ṣé wàá pa ẹ̀hẹ́. Contribution tèmi ni pé olórí burúkú ni Wùnmí, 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 Wùnmí. Lọ ṣe DNA test, ah, lọ ṣe DNA test náà ní kò ṣe, not autopsy, not autopsy náà ní kò ṣe. Kí ló kún ẹ pẹ̀lú autopsy? Hello bàbá, hello, à ń gbọ́ yín sà. Ẹ̀jẹ̀ tó ti kú, tí vein, tí gbogbo vein ti kú, tẹ́jẹ̀ ò rush.
Wọ́n yìí máa test ẹ̀jẹ̀ bàbá. Ẹyẹ sọ̀rọ̀ bí illiterate ló gbogbo kọ́kọ́ ló yẹ kẹ́ máa dá wọn lóhùn. Illiterate làwọn tó bá ń sọ bẹ́ẹ̀. Ẹlòmíì ò kàwé, ó kàn wá lóyìnbó nu wọn ni. Ẹlòmíì kò sí lóyìnbó, ọpọlọ ẹ̀ lórí kodò. Ẹni tó ti gbé sínú mọ́ṣúárì for long time, lọ́fẹ̀lọ́fẹ̀ ẹ̀jẹ̀ lọ́fẹ̀ fà sára ẹ̀ mọ̀ pé infection nìyẹn. Wọ́n ti máa fa ẹ̀jẹ̀ tó kú sára ẹni tó wà láyé.
Ẹ má jà promote ẹ̀yà rẹ̀, kò lè nǹkan tí ò lè ṣẹlẹ̀ náà.
Ẹ má bá wọn promote, ẹ má tẹ̀ sọ̀rọ̀ rẹ̀, close case yẹn ti dead case.
All right.
Ó máa dé criminal court. Gbogbo nǹkan tó ń ṣe yẹn, wọ́n kàn ń ṣòṣì orí burúkú ni. Ó máa lọ criminal court. Gbogbo nǹkan tó ń ṣe, ẹyẹ má bàa bá wọn máa promote ẹ̀. Tẹ́ bá bá wọn promote ẹ̀ fún ọ láyọ̀yọ̀ ni. Tó máa ń gbé topic wá, àwọn topic, àwọn wèrè ní wọn tó bá gbé topic wá. Ẹlòmíì ò lọ sùn, kó gbá kó kọjá nu wọn, ló kàn máa gbé topic wá, àgbàdo ẹ̀yin náà máa bá wọn máa rọ̀. Kó tó lè work out.
All right, ẹ ṣé gan, ẹ ṣé sà, ẹ ṣé sà. Olórí burúkú ni wọ́n. Adi adé ẹni, adé ẹni.
Ẹ káàsán gbọ́ olú ẹ̀bẹ̀ aláàṣẹ, ẹ káàsán.
How are you?
Ó fà sáré ẹ lẹ báwo lára yín sà?
Alihamdulilayi, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ jọ̀ọ́, First question mo fẹ́ bi lọ Bùrálà tí ṣé another page lélẹ̀ ni àbí mi understand? Because mo ṣe rí pé mo ṣe follow yín again ni.
Another page ni. Yeah, another page ni.
Okay.
Because page wa yẹn, wọ́n ti báyé page yẹn jẹ́.
Ẹ jọ̀ọ́, bí ẹ bọ́ ṣe báyé page náà jẹ́, bẹ́ẹ̀ lọ́lọ́ ṣe máa báyé wọn náà jẹ́.
Àmín.
Tit for tat ni. Ẹ jọ̀ọ́ Bùrálà tí mi understand nǹkan tó ń ṣẹlẹ̀ mọ́ sìn, because nígbà tí wọ́n pé kí wèrè pé kó lọ ṣe DNA, tó lóun fẹ́ lọ ṣe autopsy, ṣé oògùn owó ló fẹ́ lọ ṣe tó fẹ́ fi ṣe autopsy? Nítorí ó ń parọ́ pé òun ò lówó tó fẹ́ fi ṣe DNA, alá máa dá owó fún un ní rárá. Autopsy tó fẹ́ lọ ṣe, ṣé ó fẹ́ ṣe oògùn owó lọ ṣe autopsy ni? And number one, number two, ẹ jọ̀ọ́ sà, àwọn.
Ìwọ tó bá tí, ẹ jọ̀ọ́ má bínú, ìwọ tó bá tí follow page, try to follow page, follow the page, please follow the page. This is my new page now. Ẹ máa sọ̀rọ̀ lọ.
Ẹ jọ̀ọ́ sà, bí akẹ́tí bá àwọn legal team bàbá kán bá wọn sọ̀rọ̀ dáadáa kán jọ, torí mi mọ ìtumọ̀ autopsy tí wèrè ẹ fẹ́ lọ ṣe by this time. Ṣe bí wọ́n ti kọ́kọ́ bá wọn ṣe autopsy títí wọn, ìwé ìṣẹ́pọ̀ dẹ̀ ti accept pé nǹkan tíjọba ṣe pé ó tẹ́ òun lọ́rùn, pé òun fẹ́ lọ sin ọkọ òun, torí èmi ò mọ ibi tí introduction ti da marriage fún wù wọ́n. Ẹ understand? Ẹ jọ, kọ́ má tẹ̀ kó tiẹ̀ sún mọ́ ibi tí body Mohbad wà, tó yẹ kó bí gọ́ọ̀mẹ̀ntì wà lọ́tẹ̀ kó kàn ṣe kínní, kọ́ má fún ní chance at all láti even get close to that body, because bó ṣe wà yẹn, she can do and undo. I think she's just trying to renew her strength. For her to say she wants to do another autopsy, tó fẹ́ lọ bù kúrò ní ara body Mohbad, she's trying to renew her strength tí wọ́n yẹ pé ọ̀nà ò ní gbà fún.
Yem yem. Thank you, Aunty Buki.
DNA la ní pé kó o ṣe, fi autopsy lẹ́fà tó fẹ́ ṣe autopsy. Tọ́lẹ̀ pé o ṣe DNA, nǹkan tó máa ṣe DNA ó ń bọ̀ ní ọ̀nà. Nísìnyí báyìí, ẹ ṣe ẹ Liamidi ọmọ bàbá náà sì kò tí dàgbà, wọ́n ti ń pè ní ọmọ àlè. Tó bá wọ primary school, mo jẹ́rìí àwọn èèyàn wa Naija, they will call him bastard, in which one day, one day ó máa yọ àdá
Ẹ mọ̀ pé Wùnmí ò kíá gbogbo consequence yẹn, kò kíá, òun ò fẹ́ kíá, ó fẹ́ live life tiẹ̀, ó fẹ́ fọmọ yẹn lọ sọ́ọ̀tì ilé ayé ti tiẹ̀, kò fẹ́ mọ nǹkan tó fẹ́ tẹ̀yìn yọ.
Ọlọ́run máa já okùn ẹ̀mí ẹ̀ ni, Ọlọ́run máa já okùn ẹ̀mí ẹ̀ ni, because bó ṣe wà yẹn, tí Liam kó wọ primary one gan sef, they will call him that name. Wọ́n máa bastard yẹn náà máa pè é ti ọjọ́ tó ti máa yọ àdá lọ́ba ní ilé. Ah, ṣèbí lójú ẹ̀ báyìí, ó ti pa Mohbad, ọkàn ẹ̀ ti balẹ̀. Ọjọ́ tó yẹ bá máa lọ Ó máa kó bóyá ọmọ yẹn mú kólóòsì.
Ah, ọmọ àlùbọ́ Ọlọ́run àlùbáríkà. Z mama, báwo ni ṣé wàá yàrá?
Ó máa kó bóyá ọmọ yẹn mú kólóòsì, the way tó ṣe máa pieces ẹ̀, tó ṣe máa gé. So gbogbo ilé tó ṣe ń sáré pé òun fẹ́ lọ ṣe autopsy, kó fi autopsy lẹ́fà.
Orí ẹ̀ bàjẹ́ ní autopsy kọ̀ọ̀lù, kó lọ ṣe autopsy bàbá ẹ̀.
At least bẹ́ẹ̀, brother ẹ̀ wà ń bẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ wà ń bẹ̀, tẹ́ kò jẹ́ lọ́kàn kú kó tó kó ṣe autopsy fún wọn.
Ṣẹ́rí eléyìí la máa fi yarí fún àwọn ọlọ́pàá Nàìjíríà. Wùnmí tó yẹ kí wọ́n lọ arrest, tí Wùnmí wá ń distract justice, tó fẹ́ máa distract justice mi báyìí, ẹni tó yẹ kán lọ arrest.
Ó yẹ kó ti láti day one láti day one lẹ́kọ́ ti arrest ẹ̀ àti day one. I'm very sure tó yẹ pé bí wù wọ́n ló kú báyìí, tí Mohbad ṣì wà, ọjọ́ iná ọjọ́ station ni Mohbad máa sùn mọ́jú, station ló máa sùn mọ́jú. Ah, ah. Ẹ̀yẹ wo ìyá ọmọ mọ́mí calm down tó kú, títẹ́ pé bàbá lọ report ní station pé ìyàwó òun hang ara ẹ̀, pé ó pokùnso. Wọ́n àwọn ọlọ́pàá wa, wọ́n arrest máa yẹn ní alẹ́ ọjọ́ yẹn, wọ́n ò jẹ́ kó wálé torí pé ìyàwó ẹ̀ pokùnso. Wọ́n ní kó ṣàlàyé bí ìyàwó ẹ̀ ṣe kú. Ìyẹn ní òun ò sí nígbà tí ìyàwó òun kú, ṣe ló pokùnso ni wọ́n dẹ̀ arrest ẹ̀. So kí wá ní wù wọ́n ṣe, wáì tí wù wọ́n ṣe wá yàtọ̀ ẹ́, wáì tó ṣe yàtọ̀? Ah, it is well o. Ẹ wo brother tí àdúrà kan máa fi bàbá lọ́wọ́ àdúrà.
Àdúrà ká máa fi ran bàbá lọ́wọ́, kí bàbá mú aṣọ Mohbad sínú yàrá, kán máa ṣe prayer sí ní everyday. Bàbá mọ̀ nǹkan tó lè ṣe náà, ṣebí àgbà wòlíì ni bàbá. Wọ́n mọ̀ nǹkan tó lè ṣe sí aṣọ Mohbad. Wọ́n mọ̀ nǹkan tó lè ṣe sí aṣọ Mohbad. Kán pe àwọn àgbààgbà wòlíì. Ẹ gbogbo ètò tó sáré káàkiri yìí, òun gan sef, ó ti máa sọ tẹnu ẹ̀ tán kó tó pórí aláìsí nǹkan tó ń ṣe.
All right. Ẹ ṣé gan.
Kẹ́ bá bàbá sọ̀rọ̀ náà sà. Yes.
I will try. Ẹ ṣé gan. God bless you. Ẹ ṣé gan yàrá. Veron.
Ẹ káàsán gbogbo ilé o. Ẹ káàsán gbogbo moderators àti panelists pẹ̀lú àwọn commenters. Wùmí, ìwọ ni mo bá lọ́wọ́ làwọ̀ yìí. Ṣé orí ẹ̀ yìí ni? Ṣé ogun fẹ́ pa ẹ́ ni? Àá fẹ́ pa ẹ́ ni? Wùmí, wọ́n ní kó lọ ṣe DNA. Ó lọ ṣe DNA. Wọ́n á ń gbé wa travailler, ń gbé wa travailler, wọ́n lọ ṣe DNA. Ń gbé wa travailler. Á Wùmí. Ṣé nǹkan tó ń ṣe fún wa yìí?
Ẹ jọ̀ọ́, ìwọ tó bá tí follow page, try to follow this page for more videos. Please follow this page straight away. This is our page. Ẹ follow, ẹ má gbàgbé láti follow ẹ.
Wọ́n ń gbé wa travailler, ó wàá fẹ́ ṣe DNA, ṣùgbọ́n o lè lọ dóko 1 kilo níta. No wonder òbó ẹ̀ ti di bùnà kànga. O lè lọ dóko 1 kilo níta. Àwọn ọmọ tó bá nókó kékeré, ìyálà ìyá òkè ń do wọn o. Okó 1 kilo níyẹ́ ẹ̀ máa ń do. Bí ṣe sọ lánàá, òbó ẹ̀ ti di òbó kànga, okó 1 kilo ló máa ń do. Sórí tí bá fún ẹ ní 40 reset, tí bá fún ẹ ní 40 reset, Wùmí, orí bí ṣe bá lọ bá ẹ sọ̀rọ̀ láàárọ̀ yìí, wọ́n ní pé kó lọ ṣe DNA. Ìyálà ìyá ẹ̀ wọ́n fẹ́ lọ ṣe autopsy. Ó fẹ́ lọ mú jẹ Mohbad àbí? Bẹ́ẹ̀ ṣe máa ń mú jẹ nínú family yẹn, ti di vampire. Ẹ ti di vampire tó máa ń mú jẹ mú jẹ. Ayé yóò ní dà o. Dẹ̀nà Abọ́sẹ̀dé, ṣé òun nǹkan tó ń fọmọ ẹ̀ ṣe? Abọ́sẹ̀dé Alámọ̀là, òun nǹkan tó ń fọmọ ẹ̀ ṣe. Ọmọ ẹ kú tá èkó, ó wà nulẹ̀, ó wá ń jẹ àmàlà àti ègúnfe. Bàbá Mohbad kọ̀ wọ́n pé, ah, ṣé irú èèyàn tó ń fẹ́ bá sọ̀rọ̀ lélẹ́yìí? Ó ti ń kí àmàlà àti ègúnfe mọ́lẹ̀. Ó ń kì í mọ́lẹ̀ báyìí, ó ń kì í mọ́lẹ̀. Abọ́sẹ̀dé Alámọ̀là. Tí ọpọlọ Ọpọlọ ẹ kò kúkú sí nǹkan nínú ọpọlọ ẹ náà.
Alálùbáríkà. Ẹ yẹ bá a share lórí Facebook, ẹ bá mi share lórí Facebook.
Ọpọlọ ẹ ti dúdú. Abọ́sẹ̀dé Alámọ̀là, ọpọlọ ẹ ti dúdú. Bẹ́ẹ̀ náà ni àdúrà ẹ náà. Ìgbà tí Mohbad kú ló ń bẹ̀rẹ̀ sí ń kọrin. Ẹ bá mi gbọ́ náà, ìgbà wo ni àdúrà bẹ̀rẹ̀ sí ń kọrin? Ṣé ó sì ń retí kí Mohbad kú ni?
Hold on.
Hello.
Hello ma. Hold on, fẹ́ràn. Jẹ́ n gba prayer yìí.
Hello.
Hello ma.
Mr. Lati.
Ẹ ra ma.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ ma.
Yes sir.
Ẹ Mo rí message yín, ẹ ṣé gan ma.
Ẹ kú iṣẹ́ Olúwa. Ẹ Kọjá ẹyẹmí lórí kíní mo fẹ́ sọ.
Ẹ yá máa sọ̀rọ̀ ẹ lọ, fẹ́ràn. Ẹ hold on o.
Ah ah, irú kí ló Retí kí ẹ̀gbọ́n ẹ̀ kú ni ló wá ń bọ̀tà, ló wá ń kọ làpálàmbá, èmi mo pa olórí ibo olóṣì ọba àbúrò wùsà, àbúrò ẹ̀ pàdánù.
No, mò ń gbọ́ yín.
Kúkú sọ fún wọn pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀gbọ́n rẹ̀ ìgbà tó fi ń kọ làpálàmbá, èmi mo pa olórí ibú. Kúkú sọ fún wọn pé wọ́n ló pa Mohbad. Kó má bá wa sọ fún wa kó má máa kọ làpálàmbá fún àwọn ọmọ bí o. Ìyẹn ò kan ayé o. Kúkú wá sọ fún wa pé à, èmi mo pa Mohbad o, èmi mo pa o, ètò ẹ̀ mo ti kọ làpálàmbá, èmi mo pa, ẹ má bí mi, mo pa o. Kúkú sọ fún wa pé à, èmi mo pa Mohbad. Kàkà tó wá ń kọrin yàmàyàmà yìí, má worry, ṣègbó kí n kọrin pẹ̀lú òkú àbí wọ́n àti Mr Fuji Gabi ló máa kọrin next, wọ́n àti Barry Wonder lè máa kọrin next. Ṣùgbọ́n orí àtún straight. Ìgbà tí Barrister bá kó fọ́nrún fún ẹ ní 40 reset oríṣiríṣi, ìgbà yẹn orí ẹ̀ máa tún straight. Wọ́n àti Barry Wonder Ẹ máa kọrin next. Ṣebí gbogbo orin Mohbad tó ti jí tán náà tí Ọlọ́run á mú ẹ, tí Mohbad bá gba justice tán, ìgbà ẹ lórí máa tán lẹ́nu ẹ pátápátá pátápátá lónìí wálé rí nǹkan kankan mọ́. Ìgbà ẹ lórí máa tán lẹ́nu ẹ pátápátá, òní wálé rí nǹkan kan. Gbogbo orin Mohbad tó ń jí, tó ń jí kan, tó ń jí kan, gbogbo ẹ̀ ṣáà láti rí yìí. Gbogbo ohun Mohbad dẹ̀ ló ti gbé sórí orin, àbí? Má worry, ìgbà tí Barrister bá tó sign ẹ̀ sí record label, sí Fuji Garbage record label, ìgbà yẹn lórí ẹ̀ máa tó pé. Ó ní ìyàwó lábúrò ni, ó ní ìyàwó lábúrò, àbí? Òun àti Barrister lè tó máa kọrin next. Tó bá ṣe ń kọ labalábá yẹn, Barrister máa kọ Mr Fuji Garbage pẹ́ẹ́ iṣẹ́ sí àìṣedé. Nǹkan tí Barrister máa ṣe máa kọ fún ẹ nìyẹn ní kúrọ̀sì ẹ̀ wà tó kú, òkú tó ti kú, ẹni máa kọrin, ẹ máa kọrin ni. Kàkà tó máa ní knowledge Mr. Lọ́ba, kàkà tó máa ní knowledge Mr. Lọ́ba, Mr. Lọ́ba kò máa sọ fún ẹ pé lọ́mọ lọ bá Barrister kọrin, òun ṣe ọmọ mi o, gẹ́gẹ́ bó ṣe kọ̀ mí sí láti jẹ́ ọjọ́ yìí, o kì í ṣe ọmọ mi. Mo rántí pé o disown mi as your father, so lọ́mọ lọ bá Barrister kó máa lọ kọrin, o kì í ṣe ọmọ mi. Ló máa lọ bá Barrister kó máa lọ kọrin, òun ṣọmọ. Nǹkan tí ẹ lọ ka ọjọ́ ilẹ̀, any day tí àdúrà bá lọ bá Mr. Lọ́ba pé, à daddy mi ò, mo ò mọ̀ kan, mo ò mọ̀ nǹkan tí máa fi sí inú orin yìí o, mo ò mọ̀ nǹkan tí máa fi sínú Mr. Lọ́ba máa sọ fún
Ẹ power tap, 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 ẹ power tap.
Mr. Lọ́ba máa sọ fún àdúrà pé ó yá, lọ bá
Ẹ tap tap tap, ẹ tap tap tap. Ẹ̀yin gifter mi dà, ẹ jọ̀ọ́. Ẹ fàájà kí ni máa fa ẹ bó kó lọ fà.
Lọ bá Barrister, lọ máa lọ kọrin.
Ẹ bá mi bó kíní kó lọ fà.
Ó ti ń kọrin pẹ̀lú ọkọ rẹ̀.
Ẹ bá mi fàájà.
Barrister ti ń kọrin pẹ̀lú ọkọ rẹ̀ dínà o. Ṣé ẹ mọ̀ ní bá láti ẹ̀yìn pé Barrister ti ń kọrin pẹ̀lú òkú ni? Àdúrà ti ń kọrin pẹ̀lú òkú, ṣé ẹ mọ̀ ni? Àdúrà ti ń gbóhùn Mohbad sí gbogbo ohun ẹ̀, so ó ti ń jẹ́ kí ohùn Mohbad máa rọ̀ ní gbogbo ohun ẹ̀. So ẹni gbogbo orin tó bá ti ń kọ, ẹni gbogbo orin tí àdúrà bá ti ń kọ, ẹ máa gbóhùn Mohbad ń bẹ̀. Àdúrà kan ló ń kọrin o, Mohbad ni o, ó ti jó orin Mohbad tán o. Nǹkan tí mo wá fẹ́ sọ lórí ọ̀rọ̀ wòmíwòmí, kò ní dáa fún ẹ, ò ní kúre. Ó ní kó lọ ṣe DNA, ò lọ ṣe DNA. Autopsy ló wá fẹ́ ṣe kó ba lè lọ́mọ jẹ́ Mohbad again, àbí kó ba lè lọ rìn ní ìjùjú ẹ pé dọmọlọmọ mọ́lẹ̀ tó ba lè náà túṣe, àbí? Olórí burúkú ni ẹ wù mí, olórí burúkú ni ìwọ àti ìyá ẹ̀ fi ẹ́ lẹ̀ sí Nàìjíríà.
Ayọ̀, thank you.
Ó lọ ṣe é nání, wọ́n wá ń jìyà. Olórí ibú ni ẹ wù mí sẹ́, Wùmí, kò ní dáa fún ẹ. Ó ní òsì ìyá Lámídì, ẹgbẹ́ Lámídì mọ lọ fún Lámídì, bàbá Lámídì. Ẹ má jẹ́ kí Lámídì kó gbogbo ogun Mohbad lọ. Ẹ jọ, ẹgbẹ́ Lámídì lọ fún bàbá Lámídì. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Thank you.
Bẹ́ẹ̀mi ló kàn.
Ìwọ ló kàn. That's all.
Okay. All right. Good morning, good afternoon, good evening, everyone.
Ṣé president Ṣé president Tinubu ò tí lo regime ẹ̀ tán?
Ṣé wọ́n bí? Oh, anyway, good afternoon, good evening, good morning. Anyway, yes. Wunmi, you always amaze us every day. No matter amaze wa. Ìwọ àti ìyá Mohbad wá fẹ́ máa dribble wa. Ìyá Mohbad sọ pé the last time pé kọ́ kúkú ṣe DNA. So ìwọ wá gbé autopsy wọlé lẹ́ni. Bọ́lá wà láti pressure ti wà báyìí o ní camp àwọn Wunmi. Àbíbo la tí wàá já sí báyìí?
Pressure ti wà. Olórí bu ẹdọ́nà, níbo lẹ ti rí wèrè bọ̀bọ̀ kan tó ń pè lọ́tùnba tó ń ṣépè bí wèrè?
Ẹ fà wọ́n lẹ̀, wọ́n ti ní.